ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا محمدا صلى الله عليه وسلم وعلى آله وصحبه ومن تبع سنته إلى يوم الدين. Adú ọpẹ́ fún Ọlọ́run, títóbi fún Ọlọ́run, mímọ́ fún Ọlọ́run, ọba tí à ń wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ ẹ̀, ọba tí à ń wá ìmọ̀nà lọ́dọ̀ ẹ̀. Ẹni Ọlọ́run ọba bá fi mọ̀nà kò sí ẹni tó lè sọnù, ẹni tí Ọlọ́run ọba bá sì sọnù kò sí ẹni tí ó lè fi mọ̀nà. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lórí ìmọ̀nà, Ọlọ́run má sọ wá nù. A ṣe àsàlátù ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tí Ọlọ́run rán sí wa tó sì jẹ́ iṣẹ́ tí Ọlọ́run ọba fi rán gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ṣe fi rán. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó máa bá ànábì, kó bá àwọn ará ilé ẹ̀, kó bá gbogbo àwọn sọ̀hábà. Ìkẹ́ yìí kó máa mọ lórí wọn, kó bá gbogbo àwa tí a fẹsẹ̀ lé orí pa ìlànà Ànábì wa Muhammad tí a yóò fi máa jáyé o. Akíwa wa lórí ìkànnì TV Sunna ti Yorùbá. A kí àwọn ẹni tí wọ́n ń darí ilé iṣẹ́ náà látọ̀dọ̀ Alhaji Abdulrazak Saifuddin Àríkọ́ṣe, fi wá kan ọmọ ìyá wọn, àbúrò wọn, Musa Saifuddin Àríkọ́ṣe. A kí gbogbo àwọn ẹni tí wọ́n ń dá sí ètò yìí tá a fi ń láǹfààní àti lè máa gbọ́ wá sí. Ọlọ́run bá wa dá sí ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan yín o, Ọlọ́run bá wa dúró tì yín o. A gbàgbé àwọn tẹkinísíyẹn wa, àwọn tí ń yà wá, àwọn tí ń ge tó fi di wípé ń ṣe é wò, ń ṣe é rí. Ọlọ́run bá wa ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan, Ọlọ́run bá wa tó ẹnì kọ̀ọ̀kan. Ẹ̀ ní òní á pàdé àwọn àfáà wa nínú àwọn olùmọ̀ ojúlùmọ̀ ìlú Benin náà ni àfáà wa Shakir Ọlánígan, ìmáàmù Park
GTS.
GTS GST.
GTS.
GTS ní Ìjẹ̀fà. Ọlọ́run bá wa kún Sheikh wa Shakir, Ọlọ́run jẹ́ kí a ṣe ẹ̀sìn yìí pẹ́, Ọlọ́run jẹ́ kí a wúlò fún mùsùlùmí pẹ́. Bákan náà A torí ní ọwọ́ ọ̀tún wa Fadilata Sheikh Al-Imam Saleh Akande, ìmáàmù Fàwọ́ ní ìlú Ìpòbẹ́. Ọlọ́run jẹ́ kí a rí ìmáàmù pẹ́, Ọlọ́run jẹ́ kí ajíṣẹ́ Ọlọ́run ọba pẹ́. A pàdé àwọn àlejò wa lónìí láti lè fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ lérí prógámù tó ṣe pàtàkì. Ramadan ti tán, a fẹ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun míì. Nígbà tí bí Ramadan ń bẹ, agbáwẹ̀, a rí adùn àwẹ̀ tá a gbà, akírun fọlọ́hun nínú Ramadan, a rí adùn ìrun tá a kí, a ṣe sàárà nínú Ramadan, ní ṣíṣe sàárà ẹni tí ó bẹ̀rù òṣì, gbogbo ohun tá a ní nílé náà la fi tọrẹ fọlọ́hun. Nígbà tí àwẹ̀ ń bẹ, adójúkọ Ọlọ́hun, àwa náà mọ̀ wípé a di àtúbí. Ramadan ti lọ, ohun tá a fẹ́ bira wa tí àwọn àfáà fẹ́ bá wa fún èsì ẹ̀ náà ni wípé Ramadan ti lọ o, mọ́ọ̀dà ba'da Ramadan, kí ni ohun tó wá kù lẹ́yìn ìgbà tí Ramadan tán? A gbàwẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ní ká gbà á, a kírun gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ní á kí. Ọ̀dà Ramadan ti lọ, ṣé a padà di àtúbí ni àbí àtúgbéwù ohun tá à ń ṣe tẹ́lẹ̀ àtúgbéwọ̀? Agbọ́ lẹ́nu, agbọ́ díẹ̀ nú ẹ̀ lẹ́nu Ìmáàmù Shakir Ọlánígan. Falyatafaddal, bismillah.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillah alladhi bini'matihi tatimmu as-salihat. Wassalatu wassalam ala khairil anam nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Akí Ọlọ́run ọba, bẹ́ẹ̀ náà àtọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Akí àwọn bàbá wa olóòtú, àwọn dókítà wa, àwọn àfáà wa tó ṣe pé àwọn náà ni olùkọ́ wa ní gbogbo ìgbà, kọ́lọ́mọba bá lè kí ọlá kó má ṣe bá wa san wọ́n lẹ́san rẹ̀.
Jazakumullahu khair. Jazakumullahu khair. Jazakumullahu khair, shukran.
Bá ṣe kí àwọn bàbá wa yìí, a kí àwọn ìmáàmù wa ní Fàó nílùú Pòbẹ́, àwọn bàbá wa dáadáa, Ọlọ́run bá lè kí ọlá má ṣe ìṣe yìí kù lérí dáadáa báyìí. A tún kí bàbá wa olóòtú dókítà wa, kí wọ́n lẹ́ẹ̀kan sí
Jazakumullahu khair. Jazakumullahu khair.
lérí ìbéèrè tí wọ́n béèrè wípé Ramadan ti lọ báyìí, kí ló kàn? Jama, ó yẹ ń gbé kémi àti kábíra wa ní béèrè nílé pé lọ́dọ̀ tèmi o, kí ló kàn? Àkọ́kọ́ nǹkan tí ó máa kàn tí a bá ní ká tú wò nínú Al-Qur'an, ká wọnú sunna nabiya Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni wípé àsìkò ìṣirò la wà yìí. Nítorí pé téèyàn bá lọ́jà tó rà látàárọ̀ títí ilẹ̀ bá fi ṣú, tó bá padà sílé, ó sàyẹ̀ ń gbé kó ṣe ìṣirò ń pé ṣé mo jèrè ni àbí mo pàdánù. Ọlọ́run ò ní ṣe wá lẹ́ni tí ó ń pàdánù o.
Àmín.
Àkọ́kọ́ nǹkan ni pé ó yẹ kémi àti yín bí Ramadan ṣe parí yìí, tàti dágbére fún Ramadan yìí, ó yẹ ń gbé kémi àti yín ká máa bira wa wípé ǹjẹ́ ohun tó fà á tọ́lọ́run fi ní kí gba àwẹ̀, ǹjẹ́ mo rí kíní ọ̀hún mú? Ǹjẹ́ Ramadan tí gbogbo wa náà máa ń pè ní oṣù sàárà, oṣù sùúrù, oṣù Alukur'an, oṣù ire, iṣẹ́ eré ṣíṣe, oṣù tá à ń sokùn ẹbí pọ̀, ǹjẹ́ gbogbo kínní yìí náà, ǹjẹ́ gbogbo ẹni gbogbo wa náà ń rí mú nínú Ramadan náà? Ǹjẹ́ pé àwọn ní Faransé wọ́n máa ní l'heure est au compte, Nígbà ibi tá a wà yín nìsín, a fẹ́ ṣe kí ni o? A fẹ́ ṣèṣirò.
A fẹ́ ṣèṣirò.
Ẹni tó bá ṣèṣirò tiẹ̀, kó wò wípé ǹjẹ́ sùúrù tọ́lọ́wọ́n ọba àlékè ọlá ní kíní nínú Ramadan, ṣé mo padà gbé sùúrù náà jáde ní àbí mo padà fi sùúrù náà lẹ̀ sínú Ramadan àti Ramadan tó dá nǹkan padà lọ? Ṣàṣetán láti ṣe sùúrù, láti fi ohun tọ́lọ́wọ́n ọba àlékè ọlá tó ṣe léèwọ̀ fún wa láti fi ilẹ̀. Ṣàṣetán láti ṣe sùúrù láti ṣe ohun tọ́lọ́wọ́n ọba àlékè ọlá tó bẹ̀ wá. Ṣàṣetán láti ṣe sùúrù lérí ìnira ọ̀kan ọ̀jọ̀kan tí ń Kẹ́mi àti yín, nítorí pé gbogbo eléyìí náà nínú tí Ramadan wa kọ́ wa o. Nínú rẹ̀, nínú ìṣirò wa, kémi àti yín ká mú gègé ìkọ̀wé, ká ní ṣé mo jèrè ní nínú Ramadan àbí mo pàdánù? Nítorí pé Ramadan, a ti ń sọ fúnra wa tipẹ́ wípé madrasatun imaniya, wípé ilé ẹ̀kọ́ kan ní tó jẹ́ pé à ń lọ kọ́ ẹ̀kọ́ ń bẹ̀. Ẹ̀kọ́ tá à ń kọ́ ń bẹ̀ kì í ṣe geography. Ẹ̀kọ́ tá à ń kọ́ ń bẹ̀ ni pé báwo lèèyàn ń ṣe gbàfi ní àsopọ̀ tó dáa pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀, ìbáṣepọ̀ tó dáa pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀. Ibẹ̀ yẹn la ti fẹ́ lọ rajà gbogbo ohun tá a fẹ́ lò nínú oṣù 11 tó kù. Ṣé ẹnìkọ̀ọ̀kan wa náà nígbà tá a wọnú ọjà náà, ṣé a gbé ohun tó yẹ ń pé ká mú jáde, ṣá mú jáde? Nítorí pé téèyàn bá bí Ramadan ṣe lọ yìí, bẹ́yìn ò bá ti rí nǹkan gidi mú kónú Ramadan níbi táwa yìí, kó ní tọ̀hún mọ̀ pé eré ibú ni tòun o. Ọlọ́run ní sórí ibú ní tèmi àti yín.
Àmín.
Jama, Ramadan òun náà ni àsìkò ńlá kan tó jẹ́ pé ó dé láti wá yí èmi àti yín pokó níbi tí a wà tí ò dáa, ó fẹ́ yí wa sí dáadáa. Nínú Ramadan, àsìkò Laylatul Qadr wa, ṣé Laylatul Qadr tiẹ̀ ṣo fi jó ni àbó fi ṣèrànù? Ṣé Laylatul Qadr tiẹ̀, ṣé Ọlọ́run èyí tọ́lọ́run sọ fún wa, ànábì sọ fún wa pé ká dìde ká ṣèjọ́sìn fóun, ká sì máa ṣàdúà kọ́lọ́run ọba àlékè ọlá kó yípo nínú kádàrá wa, ṣé ìwọ rí tiẹ̀ náà ṣe ní ọdún yìí? Tó bá rí ṣe, oríire ni fún ẹ o. Tó bá tí ì rí ṣe, orí ibú ni. Jẹ́ pé ibi tá wà nísìn, kẹ́ni kọ̀ọ̀kan kó ṣe kí ni o, kó ṣèṣirò ara rẹ̀. Ǹjẹ́ ìwà mi yípo? Ǹjẹ́ ìbáṣepọ̀ mi pẹ̀lú àwọn àyàn ó yípo? Nítorí pé àwọn eléyìí ni ó yípo ni ó fa sábàbí oríire fẹ́mi náà. Ọlọ́run sọ fún wa pé inna Allaha la yughayyiru ma bi qawmin hatta yughayyiru ma bi anfusihim. Ọlọ́run sọ fún wa pé tẹ́ bá ń fẹ́ kí yí ipò sí dáadáa, kí àyípadà rẹ̀ kó dé bá yín gbèsè ayé yín, ẹ̀yin náà ní kẹ́kọ̀ọ́ yípo náà. Ǹjẹ́ pé ẹ̀yin náà lẹ́kọ̀ọ́kọ́ ṣe kí ni o, lẹ́kọ̀ọ́kọ́ túnra yín ṣe, tó fi dín pé gbogbo gbèsè ayé yín yóò fi ṣe kí ni o, yóò fi dín pé yóò máa lọ lẹ́sẹẹsẹ, yóò máa lọ bó ṣe yẹ pé kí ó máa lọ. Ǹjẹ́ pé gbogbo kínní náà ló yẹ pé kémi àti yín ká gbìyànjú ká máa wò. Ẹni tó bá wò, tó bá rí pé gbogbo bóun ṣe wò yìí o, òun rí pé gbogbo ẹ̀ náà ló dáa, kò síbì kan tó kọsẹ̀ ńbẹ̀, kò síbì kan tó burú ńbẹ̀, kò sí nǹkan kan tó dé tó jẹ́ àdánù tóun ṣe kíni o, tóun mú bọ̀ kó nu Ramadan, kó máa kí rẹ̀ kó ríire, kó máa dúpẹ́ fọlọ́run. Nítorí pé a rí pé gbogbo ìjọsìn tá a ṣe yìí, ẹ̀yin ò lágbára láti dìde fúnra ẹ̀ ń pé mo fẹ́ ṣe, àyàfi pé kọ́lọ́run fi hàn ṣe kòńgẹ́ rẹ̀. Jẹ́ pé tọ́lọ́run bá fi ṣe kòńgẹ́ rẹ̀, òun náà ni ó máa jẹ́ ẹni tó ṣe pé ó rí ìjọsìn yìí, ó sì rí ṣe ní ti dáadáa nínú oṣù náà. Àmọ́ tó bá wá di wípé èèyàn ṣèṣirò yìí, ó wá rí pé òun pàdánù ni, tọ́ irú ẹni bẹ́ẹ̀ kò lẹ́nìkan tí ó bá wí, kò sáfà kan tó fẹ́ bá wí. Kì í ṣe àwọn bàbá dókítà ní wàá múláṣọ ń pé ẹ báwo lẹ ṣe ṣe gbà tí mi fi jèrè. Kò sẹ́nìkan tá fẹ́ bá wí o. Fala yalumanna illa nafsa. Kíru ẹni bẹ́ẹ̀ kó má bá èèyàn kan wí, ara rẹ̀ ní kó má bá wí. Yóò máa wá bára rẹ̀ wí, ṣé ti tán náà nìyẹn? Kò tí ì tán, nítorí pé oòrùn tó tún kù ńlẹ̀, ó tún ṣe kí ni o, ó tún tó aṣọ sá. Jẹ́ pé èmi àti yín, ohun tó dọwọ́ wa nísìn báyìí bá ṣe wà báyìí nígbà tí Ramadan ti lọ, òun náà ní kíni? Ká ṣe ìṣirò iṣẹ́ wa. Ìṣirò iṣẹ́ yẹn, òun náà ni ohun tó ṣe pàtàkì fún wa tó jẹ́ pé a gbọ́dọ̀ ṣe kíni o, a gbọ́dọ̀ gbìyànjú ká mójútó. Níkẹyìn náà, níkẹyìn gbàtà tá bá ṣe ìṣirò iṣẹ́, ká wá gbìyànjú Adamu ruju'i ilal ma'asi wal fisk wal mujun, ká gbìyànjú ká má padà síbi àwọn tá ti ń ṣe tẹ́lẹ̀. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tá ti ń dá tẹ́lẹ̀, kò bá jẹ́ èyí tó kéré nínú rẹ̀, kò bá jẹ́ èyí tó tóbi nínú rẹ̀, ìwà òbílẹ̀jẹ́, ìwà ká máa panilẹ́kún, Ìwà ká máa dákún ìṣòro títí ń bẹ lọ́wọ́ ẹlòmíì tẹ́lẹ̀, àbí pé kéèyàn máa káàkiri. Ẹlòmíì wà gbogbo gbèsè ayé ẹ̀ yóò máa káàkiri ni. Ó bá kó ní bìvẹ́tì kan, gbogbo bìvẹ́tì tó wà ń Kútọ́nù yìí, ẹlòmíì lè máa kà á fún ilé ẹ̀kọ́ kan tẹ́ bá dé àdúgbò báyìí, bìvẹ́tì márùn-ún lẹ́ẹ̀bà ń bẹ̀. Gbà tí Ramadan ti lọ yìí, pa gbogbo ẹ̀rẹ́ kó nínú kátìmọ̀ mọ́ rẹ tí ń jẹ́ pọlọ rẹ. Nígbà tí Ramadan ti lọ yìí, kí a má padà síbi àwọn bọ́dẹ̀nú ìmọ̀. Níbi ìgbà tí Ramadan ti lọ yìí, irun tá yìí kí tẹ́lẹ̀ ká padà bẹ̀ sí kí. Nígbà tó jẹ́ pé a ti ṣe kí ni o, a ti gbìyànjú, àwọn mọ́ṣáláṣí àdúgbò wa wọ́n ti kún, nítorí pé ìwọ náà ní sábàbí tó yẹ pé mọ́ṣáláṣí yìí ò fi kún tẹ́lẹ̀. Ìgbà tí wọ́n ń wá, tí àwọn ìyàwó rẹ̀ ń wá, àwọn ọmọ rẹ̀ ń wá, àwọn ẹ̀gbọ́n rẹ̀ ń wá, gbogbo yín wá nísìnyí, orí pé mọ́ṣáláṣí kún, má ṣe sábàbí kí mọ́ṣáláṣí tó padà ṣe kí ni o, kó tó padà tó di òfìfo. Ẹ̀rí pé nínú àwọn tó yẹ pé ká mójútó nígbà tí Ramadan dé, gbogbo wa náà là ń gbọ́ Qur'an, gbogbo wa là ń gbọ́ Qur'an, là ń ka Qur'an. Ìgbà tí Ramadan dé yìí, ká má fi nǹkan mi, ìgbà tí Ramadan lọ tán yìí, ká má fi nǹkan mi rọ́pò Al-Qur'an tá ti ń kà tẹ́lẹ̀. Nínú táwọn èèyàn fi ń rọ́pò Al-Qur'an táwọn èèyàn ti bẹ̀rẹ̀ gan lára nísìn, òun náà ní pé wọ́n ti ń gbọ́ music. Ẹ̀rí pé níjọ́ ọdún nísìn, ẹ̀rí pé àtẹ̀yí tó tọ́ kán gbọ́, àtẹ̀yí tí ò tọ́ kán gbọ́, gbogbo ẹ̀ ni wọ́n ti máa ń tàn kalẹ̀, ló jẹ́ pé wọ́n ó ti tàn kalẹ̀, òun náà mọ̀ gbọ́ rẹpẹtẹ. Kò yẹ pé kó rí bẹ́ẹ̀. Ǹjẹ́ pé àwọn ẹ̀ṣẹ̀ yìí a ti kọ́ gbà ní ṣe é mọ́ nígbà tí Ramadan wa, ká má padà síbẹ̀ mọ́. Ẹ̀rí pé ohun tó kà táwọn èèyàn ń wò lẹ́kẹ̀ẹ́ ìgbà tí Ramadan lọ tán nísìn, òun náà ni fíìmù. Subhanallah. Ẹ̀rí pé gbogbo kinní báyìí wọ́n gbé kalẹ̀ láti lu àsìkò wa dànù ni. Ǹjẹ́ pé ká má ṣe kíni o, ká má gbà tí wọ́n bá ń mú wa lọ́rọ̀ àyàn pé ká wá ṣe rí ibú, káwa kọ̀ ká sọ fún wọn pé kíni o, ohun táwa fẹ́ ṣe náà ni kíni o, oríire. Nínú rẹ̀ òun náà ni pé àwọn ọmọbìnrin wa, àwọn àǹtí wa, àwọn ọ̀dọ́, pàtàkì jùlọ àwọn obìnrin, nígbà tí Ramadan dé, ẹ̀rí pé àwọn mùsùlùmí ni wọ́n bẹ̀ sí múra dáadáa. Ìgbà tí Ramadan lọ tán yìí, ṣé a fẹ́ padà sí eré ọwọ́ àárọ̀ ni àbí a fẹ́ wà bá ṣe wà dáadáa nígbà tí Ramadan wá? Èyí tó dáa fún wa ní pé ká wà bá ṣe wà, ká máa múra dáadáa, ká máa wọ jẹ̀lbáàbò wà, ká máa ṣe kíni o, ká máa ṣe ìhòhò wálẹ̀, ká máa ṣe ọmú lẹ̀, ká máa ṣe ìdílẹ̀, nítorí gbogbo kíní yìí o, okùnfà orí ibú ni. Oore tí Ramadan kó wa tó ti kólẹ̀ fún wa, òun ló látún ṣe kíni o, látún fi ń ráre ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀, nínú tó yẹ pé ká gbìyànjú ká mójútó ní ìgbà tí Ramadan bá bí tí Ramadan ṣe lọ yìí, ohun tó yẹ pé ká gbìyànjú ká mójútó, òun náà ni pé kémi àti yín ká máa fi igagbága níbi iṣẹ́ rí sàárà, ká máa rí pé àjọ ń fa ni, o gbọ́dọ̀ ṣe jù mí lọ, èmi náà sì gbọ́dọ̀ ṣe jù ẹ lọ, àmọ́ kó má jẹ̀bi ti kárí mi. Nínú rẹ̀ òun náà ni pé à ń lọ mọ́ṣáláṣí, báwo ló ṣe lè rí, kí ló lè da tó ń gbé kí n gbà á lérò pé dé ọdún yìí o, títí Ramadan mi ò fi dé, èmi lẹ́ni àkọ́kọ́ tí màlọ́dé máa sí. Bàbá imam, jẹ́ kò ní da, yóò da gan kéèyàn gbà pé kí ni o, bí Ramadan ṣe dé yìí o, èmi bí Ramadan ṣe lọ yìí o, èmi lẹ́ni àkọ́kọ́ tí mo fẹ́ máa dé mọ́ṣáláṣí, ìyìn sì fẹ́ pa irun kan jẹ, gbogbo ẹ̀ mo fẹ́ máa kí lójoojúmọ́. Kọ́lọ́wọ́ bá àlekè ọlá kọ́mọ́ṣà ṣe kí ni o, kọ́mọ́ṣà ṣe ní ìrọ̀rùn fẹ́mi àti yín. Ọlá títóbi ọba náà, ọlá àjẹ́ kan ṣo rẹ̀. Jẹ́ pé ká má fi àsìkò wa, ká má fi ráre o, Ramadan lọ, ìjọsìn ò lọ.
Naam, akí àwọn ìmáàmù Shakir Ọlánígan fún àwọn ọ̀rọ̀ oníyebíye tí wọ́n bá sọ fún nípa kí ló kàn lẹ́yìn Ramadan. Pàtàkì alimuhasaba, ká gbìyànjú ká ṣírò iṣẹ́ ọwọ́ wa wò. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ohun tá a ti fi ń lẹ̀ láwọn wà ìdá àfọ̀tí ńlẹ̀ nígbà àwẹ̀ dé, àfi ṣìnà ńlẹ̀ nígbà àwẹ̀ dé, àfi kálọ̀lé ijó ńlẹ̀ nígbà àwẹ̀ dé. Àwọn ọmọbìnrin wa tí wọ́n ń fi ara ńlẹ̀, tí wọ́n ń fi òhun ńlẹ̀, wọ́n sá fún, wọ́n bẹ̀rẹ̀ sí í múra ọmọlúwàbí nígbà àwẹ̀ dé. Báwo la ṣe gbà nígbà tí àwẹ̀ lọ tán yìí, tá a bọ́ sẹ́yìn àwẹ̀, tá a ní padà síbi àti wà lánàá? Ó ṣe pàtàkì. Akí ìmáàmù afáà kan ni ó ní bi'sal qawmu ladina la ya'rifuna Allaha illa fi Ramadan. Ó ní ó burú, ó burú fún àwọn ẹnìkan tó jẹ́ wípé àwọn ò mọ Ọlọ́run àfinú ààwẹ̀. Inú ààwẹ̀ ni wọ́n mọ Ọlọ́run. Nígbà ààwẹ̀ dé, akọ́ látara ààwẹ̀ sùúrù. Nígbà ààwẹ̀ dé, akọ́ látara ààwẹ̀ aljihad, jíjagun sójú ọ̀nà tọlọ́run. À ń jagun ọrọ̀, à ń jagun sùúrù, à ń jagun owó. Nígbà ààwẹ̀ dé, ajagun àwa ní àwọn adùn ara, adùn ayé.
Àwẹ̀ wa lọ tán nísìnyí, báwo la fẹ́ ṣe ra wa gbà? Ìmáàmù Sọ́lẹ̀, ẹ jẹ́ á gbọ́ nǹkan látẹnu yín.
Tó, alhamdulillah.
Jazakumullahu khairan.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Akí Ọlọ́run.
Alhamdulillah.
A sì ṣàṣàlátù tó pọ̀ fún Ànábì wa Muhammad.
Àwọn sọlá.
Lẹ́yìn wá gbà náà, akí olóòtú wa Dr. Sule Fatah.
Jazakumullah.
Ọlọ́run bá san yín lẹ́san rẹ̀.
Àmín.
Naam, gẹ́gẹ́ bí n tí ẹ béèrè pé ó yẹ kémi náà kí n wí nǹkan kan pé kí ló kàn lẹ́yìn Ramadan.
Naam.
Alákọ̀ọ́kọ́ tí èmi máa wí pé ó kàn lẹ́yìn Ramadan ni pé, ṣé ẹ rí kinní kan wà tí máa ń sábà ṣe ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn, òun ni pé tarku tọ́à. Àwọn èèyàn wọ́n jẹ́ nìkan tí máa ń sábà fi ìṣètò Ọlọ́run lẹ̀ bí Ramadan bá kákó ńlẹ̀, gẹ́gẹ́ bí n tí ẹ wí lẹ́ẹ̀kan tẹ́ fi parí ọ̀rọ̀, tẹ́ fi nawọ́ ọ̀rọ̀ sí mi, ẹni bí isal qawm la ya'rifuna Allaha illa fi Ramadan.
Illa fi Ramadan.
Èèmọ̀ ni nígbà tí a bá rí àwọn èèyàn tó já sí wípé wọ́n ń sin Ọlọ́run nú Ramadan, tó já sí pé nígbà tí Ramadan lẹ́lẹ́kan náà, taraku tọ́à, wọ́n fi mímọ̀ ṣe tọ́lọ́run, wọ́n fi ilẹ̀ lẹ́ẹ̀kan náà, wal a'mala saliha, àti gbogbo àwọn iṣẹ́ olóore, iṣẹ́ olóore, iṣẹ́ olóore, bíi ká dùn yàn nú, bíi ká dùn ọmọ òrukàn nú, bíi ká dùn opó nú, gbogbo àwọn nǹkan tó jẹ́ iṣẹ́ olóore, pípọ̀ nú àwọn ẹlòmíì nínú àwọn mùsùlùmí wọn a máa fi ilẹ̀. Kò sì yẹ bẹ́ẹ̀ lẹ́yìn Ramadan.
Naam.
Nítorí kíni? Àwọn ẹni rere tànà tí a bá Ànábì wa Muhammad lò gbà, gẹ́gẹ́ bí tí àwọn àfáà tí wọ́n wí fún wa, wọ́n ní asálàfù sọ́ọ̀lẹ̀, àwọn ẹni rere tànà láwọn tó jásí pé wọ́n jẹ́ àwòkọ́ṣe àwa tòní, táwọn wò wọ́n àbí ààrí wọn sójú, àmọ́ akatírà agbọ́ ìtàn wọn táwọn kọ́ṣe wọn, wọn láwọn ẹni rere wọ̀nyí yabukuna hawfan min alla yataqabbala min alla yataqabbala Allahu minhum siyamahum. Àwọn ẹni rere tàná, tí àwẹ̀ rẹ̀ bá ti ń lọ lẹ́ẹ̀kan náà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa bẹ̀rù bójó ipe ṣọlọ́hun yóò kọ́ kíní láwọn lọ́wọ́ ni àbí kò ní Àbí yóò gbà á.
Yóò gbà á.
Pàtàkì jùlọ àwẹ̀ táwọn gbé sókè nínú oṣù kẹsàn-án, oṣù òkè ojú sánmà, àwẹ̀ yìí táwọn gbà, ǹjọ́ lọ́wọ́ gbà lọ́dọ̀ tàbí kò ní gbà? Wọn a máa wá bẹ̀rù bẹ́ẹ̀ sí tata ashhur, lóṣù kọ̀ọ̀kan mẹ́fà táwẹ̀ bá lọ tán ni wọ́n fi máa ń bẹ̀rù síwájú Ọlọ́run. Ọlọ́run yé, ṣé n tá a ṣe yìí, ṣé ó gbà lọ́dọ̀ wa àbọ̀ fẹ́ dàlú aláyà Ọlọ́run? Wọ́n máa pariwo bẹ́ẹ̀ nínú gbogbo in tí wọ́n bá fi ń sin náà, wọ́n fi máa bẹ̀rù rẹ̀ bẹ́ẹ̀ títí fún odidi oṣù kọ̀ọ̀kan mẹ́fà.
Allahu Akbar.
Yasaluna Allaha al-qabul, wọ́n máa tẹ̀lé, wọ́n máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé kọ́lọ́run kó gbà lọ́dọ̀ táwọn fódìdí oṣù kọ̀ọ̀kan mẹ́fà. Bọ́bá rí bẹ́ẹ̀, èyí tí èmi máa wí ní pé lẹ́yìn Ramadan, tí Ramadan ti lọ tán yìí, yajibu an yakuna al-abdu mustamirran ala ta'atillah. Ẹni tó bá jẹ́ mùmínì ní òdodo lóòótọ́, tó já sí wípé òun lọ́lọ́run wọn bá pè nígbà tọ́lọ́run fẹ́ gbé òfin ààwẹ̀ kalẹ̀. Ọlọ́run ò gbé òfin ààwẹ̀ kalẹ̀ fún kèfèrí, kò gbé òfin ààwẹ̀ kalẹ̀ fún mùṣìríkí, kò gbé òfin ààwẹ̀ kalẹ̀ fẹ́ni tí kìí ṣe mùsùlùmí rárá àtọ̀. Nígbà tó fẹ́ sọ, ó ní yá ayyuhal ladhina amanu, mo pè yín tẹ́ nígbàgbọ́ òdodo sómi Ọlọ́run, kutiba alaykumus siyam, mo ṣàwẹ̀ ní ọ̀rọ̀ yẹn fún yín, kama kutiba ala alladhina min qablikum, gẹ́gẹ́ bí mo ṣe ṣe ní ọ̀rọ̀ yẹn fáwọn ẹni tó ti ṣíwájú yín. Kí ni mo fẹ́ fàyọ pẹ̀lú àyà yìí? Ní pé àwa tọ́lọ́run bá pè tá a pe ara ní mùmínì ní òdodo níbẹ̀rẹ̀ àyà yìí, tó bá já sí pé mùmínì ní òdodo ni wá lóòótọ́, ọ̀rọ̀ yẹn ni fún ayé pé lẹ́yìn tí Ramadan wọlé lọ tán yìí o, ká máa tẹ̀síwájú lórí mímọ̀ sí Ọlọ́run, thabitun ala shar'ihi, ká sì dúró ṣinṣin lórí gbogbo ohun tí ń jẹ́ òfin tọ́lọ́run bá kà fún wa, ká dúró ṣinṣin lórí ẹ̀, mustaqimun ala dinihi, thabitun ala shar'ihi, mustaqimun ala dinihi, ká wá fẹsẹ̀ múlẹ̀, ká má jẹ́ olùsìn lọ́hùn, ká má jẹ́ Ramadan yìí, ká má jẹ́ ọmọ Ramadan, ọmọ oṣù Ramadan nìkan, bal kúnú rabbaniyyin, ẹ jẹ́ ẹni Ọlọ́run lẹ́yìn ìgbà tí Ramadan bá lọ tán. Nígbà tí Ramadan wà, ẹni Ọlọ́run ní. Nígbà tí Ramadan lọ tán yìí, ẹ má ka ìwà ìjẹ́ ẹni Ọlọ́run, ẹ má kà á kó ńlẹ̀ lẹ́yìn ìgbà tí Ramadan wọlé lọ. Ẹ má dà gẹ́gẹ́ bí àwọn ẹnìkan tó yẹ sí pé ya'budullaha fi shahrin duna shahrin. Àwọn ẹni ibi kan wà tó já sí pé inú oṣù kan àwọn gbóṣù kan kalẹ̀ wípé inú oṣù báyìí la máa sin lọ́hùn, inú oṣù báyìí àní sin lọ́hùn. Gbogbo ẹnikẹ́ni tá a bá rí wípé ó dá ìsin lọ́hùn ọba dúró lẹ́yìn ìgbà tí Ramadan wọlé lọ tán, A mọ̀ sọ pé irú ẹni bẹ́ẹ̀ ọmọ Rọ̀mọ̀dọ́nà ni, kì í ṣe ẹni Ọlọ́run.
Ẹni Ọlọ́run. Shukran lakum. Akí ìmáàmù wa fún àwọn àlàyé. Ó dàbí pé àyà Ọlọ́run ni ẹ wá tú wípé wa'budu rabbaka ya'tiyakal yaqin.
hatta Ètò rẹ̀ àkókò náà ni wọ́n ṣe.
Àyà náà ni ẹ wá tú wípé ká má jẹ́ ọmọ ààwẹ̀, ká jẹ́ ẹni Ọlọ́run, nítorí ẹni tó jẹ́ wípé Ramadan lòun mọ̀, òun náà ni ẹni tó jẹ́ pé inú àwẹ̀ náà ni ń sin Ọlọ́run. Ó ti ẹ̀ pọ̀ nísìnyí, kọ́dà wà nínú àwọn àfáà náà pàtó jẹ́ pé inú àwẹ̀ náà ni wọ́n ń ké Kùránì. Ẹ̀rí à ń parí Alùkùránì ókè mẹ́ta, ókè mẹ́rin, inú àwẹ̀ ni. Báyẹn bá kọjá tán kò ṣe mọ́. Á rí inú àfáà tó jẹ́ pé kì í ṣe sàárà láyé tiẹ̀, kì í ṣàánú, inú àwẹ̀ náà ni ń ṣàánú. Bó ṣe wà nínú àfáà náà ló wà ní olówó náà o. Àwọn olówó wa inú àwẹ̀ náà ni wọ́n máa ń ṣe iṣẹ́ Ọlọ́run náà, máa ń ṣe àánú. Á rí ẹlòmíì tó jẹ́ pé inú àwẹ̀ náà ni máa ń sá fún àwọn nǹkan tí Ọlọ́run ọba fi ó ṣe ní èèwọ̀. Ọtí ni o, ṣìnà ni o, ìsọkúsọ ni o, òfófó ni o. Al-Qur'ani sọ fún wa wípé wa'budu rabbaka hatta ya'tiyakal yaqin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Náà gẹ́gẹ́ bí a ṣe mọ̀ nínú Ìsìláàmù wa yìí, àti gẹ́gẹ́ bó ṣe wá nínú àsọ́ọ̀lẹ̀ náà ni wípé innamal a'malu bi khawatimiha. Bákan náà, kana ahabbu ad-dini ila Allah subhanahu wa ta'ala ma dawama alayhi sahibuhu. Bẹ́ẹ̀ náà ni ó jẹ́ nínú Ìsìláàmù wa. Àwẹ̀ ti lọ, a sì rí wípé nígbà àwẹ̀ dé, àwa náà mọ̀ wípé à ń ṣiṣẹ́ Ọlọ́run. Gbogbo mọ́sálásí ó kún bám, ṣùgbọ́n èyí tí wá ń jẹ́ kàyéfì, tí ń jẹ́ ìmọ̀ náà ni wípé bí àwẹ̀ náà ṣe ń dín náà ni jàmá ń dín. Ẹ ṣàkíyèsí lọ́dọ̀ tí yín.
Wàláhì, àṣàkíyèsí.
Àwa ṣàkíyèsí lọ́dọ̀ tiwa.
Àwa ṣàkíyèsí.
Àfáà Ṣákìr.
Kò síbi kan tí àkíyèsí hàn ti wáyé.
Èèmọ̀ ni. Báwo nàṣíhà wo ni ìmáàmù fẹ́ fún àwọn tí ń gbọ́ wa, àwọn tí ń wò wá, wípé àwẹ̀ ti lọ, a rí ojúṣe yín nígbà àwẹ̀ dé, a rí báwo ni ẹ ṣe lo ara fún Ìsìláàmù nígbà àwẹ̀ dé. Al-Qur'an sọ wípé wa'budu rabbaka hatta ya'tiyakal yaqin. Báwo la ṣe ní fi àyà yìí síbì kan nítorí wáàsí kí ló kàn lẹ́yìn àwẹ̀? Ó ti di ohun tá à ń ṣe tá a tún ń ṣe, ṣùgbọ́n àrí ìyàtọ̀. Bá a ṣe wì í náà, tá a bá ti ṣe wípé báwo ẹ ṣe kọjá yìí o, ẹlòmí ti ń padà o sí bó ti wà tẹ́lẹ̀ o. Imam, ẹ wí nǹkan fún wa, ẹ pè wá sákìyèsí, ẹ ṣe wáàsí fún àwọn tí ń gbọ́ wa. Báwo ni a ṣe ní dídàkúdà nígbà àwẹ̀ lọ tán? A ti ń ṣàkíyèsí pé àwọn ẹni tí ń dàdàkúdà káwọn tó lọ, wọ́n ti ń fà sẹ́yìn níbi ìjọsìn, àmọ́ níbi pípadà sí ìdí àyídá níjọ tí a ti ṣínú tá a ti kí yídì náà ní nǹkan tí ń bàjẹ́. Ìmáàmù.
Naam, ẹ adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́ẹ̀kan tí a fi ṣe bí ẹni gbà sinmi ráńpẹ́ náà ni nǹkan tí olótùwà tó ń béèrè yìí. Ẹ dákun, ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí, ìmọ̀ ibi tí kásálì òròjú, ìmọ̀ ibi tí ti máa ń gbà wá ara àwa mùsùlùmí. Ẹ rí wípé nígbà táwẹ̀ bá ti bẹ̀rẹ̀ gbàrà lẹ́ẹ̀kan náà níjọ́ àkọ́kọ́, ẹ rí pé mọ́sálásí ó kún bíbà tí ìrun tí ń bá fi ń tó márùn-ún ní Ramadan yóò bẹ̀rẹ̀ sí.
Mọ́sáàsì ò ní gbà wá.
Bẹ́ẹ̀ ni, mọ́sálásí ó mọ̀ kún àti ilé àtòkè, kọ́dà ẹlòmíì wọ́n ń to sáfù títí, wọ́n ń gba títì ìjọba.
Ó wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀.
Tó bá di bíi pé Ramadan bá bẹ̀rẹ̀ sí lọ díẹ̀díẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa dín, wọ́n máa yọ bí gẹ́gẹ́ bí ẹni pé ọmọ ọwọ́ ọmọ gbálẹ̀ ń yọ díẹ̀díẹ̀.
Léyìí tó sáà sì jẹ́ sí pé kò tọ́ bẹ́ẹ̀. Nítorí kíni? Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní ká ó dàbí pé àwọn tí ń ṣe léyìí ni ó dàbí pé ọmọ Rọ̀mọ̀dọ́nì ni wọ́n. Kódà a lè pè wọ́n lé ọmọ Rọ̀mọ̀dọ́nì délẹ̀, ó dàbí pé ọmọ ìbẹ̀rẹ̀ Rọ̀mọ̀dọ́nì ni wọ́n. Kódà wọn yìí ṣe ọmọ àárín méjì Rọ̀mọ̀dọ́nì dípò pàṣẹ pé ọmọ parí Rọ̀mọ̀dọ́nì ni wọ́n. Ńgbà tí Rọ̀mọ̀dọ́nì tẹ̀ wá tán lẹ̀ yányán yìí, mọ́ṣáláṣí míì nísìn ń ti ń ké bò sí ìpè òun mọ̀ríjẹ̀ mọ́ọ̀mọ́.
Wallah.
Àwọn ẹni tí wọ́n kúnnú tó ńgbà tí Rọ̀mọ̀dọ́nì bẹ̀rẹ̀, ṣé wọn ò sí lórí ilẹ̀ mọ́ ni? Àwọn àyè ibi tí wọ́n ti ń ṣe àlọ́ àláfi wọnú tòun, àyè náà pàápàá ti ń sunkún pé òun ò tó rómi ń bẹ̀ mọ́. Èyí ṣe àwọn tí ó ṣàlọ́ àlá lálàwá ń ṣe oṣù kan lénìí, ṣé wọ́n ti tán, wọ́n ti kú kúrò lórí ilẹ̀ ni? Ẹ dákun, àwọn ẹni tí wọ́n wá ń jòkó tí wọ́n ń kí Àlùkùránì fún Ọlọ́run ọba nínú èmi mọ́sálásí nínú oṣù Ramadan, ẹ dákun, ṣé kùránì ni ò sí mọ́lá àfi ráwọn tí ń ké mọ́ ni, àbí kùránì wà, àwọn ẹni tí ń ké ni wọ́n ti tán lórí ilẹ̀ tó fi di wípé Àlùkùránì ò tún àbí mọ́sálásí ò tún kún ṣọ́ṣọ́ mọ́ fún àwọn tí ń gbé Àlùkùránì wá wọnú ẹ̀ láti ké mọ́? Tí gbogbo wa náà sì mọ̀ yìí pé àwọn kinní tí a kà sílẹ̀ wọ̀nyí, téèyàn bá jẹ́ nìkan tí ń kírun fọlọ́hun, téèyàn jẹ́ nìkan tí ń ké Àlùkùránì fọlọ́hun, àwa náà mọ ládá tí ń bẹnu kíní wọ̀nyí, á sì mọ ipò tí kíní yóò padà kó fún wa níjọ́ àlùkìyámọ̀, níjọ́ tó yẹ sí pé ń tá a torí ẹ̀ nísìn tá a tún fi lọ mọ́sálásí lọ kírun mọ́. Bàbá bẹ́ẹ̀ nísìn, wọ́n ní oṣù kan ṣe tá ń pè ní oṣù Ramadan yẹn, àrèzẹ́fíẹ̀ ní tàbí adáṣẹ́ wa dúró, adáṣẹ́ wa dúró, agbàsinmi, àmọ́ pé ká profite láàrin oṣù kan náà ká fi sin Ọlọ́run. Mo fẹ́ sọ fún ẹ pé owó tó lóo torí ẹ̀ tó fi fúnra rẹ nísinmi tipátipá, ìsinmi oṣù 11 lẹ́yìn ìgbà tí Ramadan lọ, mo fẹ́ bèèrè lọ́dọ̀ ẹ pé tó bá dijọ́ àlùkìyámọ̀, ṣé owó náà yóò wúlò fún ẹ? Ẹ dákun, ipò tó torí àbí wàhálà bóyá ilé iṣẹ́ kan ni tó ń torí ẹ̀ tó fi ìjọsìn ńlẹ̀ lẹ́yìn Ramadan, ipò náà tó bá dijọ́ àlùkìyámọ̀, ṣé ipò náà yóò wúlò fún ẹ? Má gbàgbé o, ipa Al-Qur'ani sọ pé yawma yafirru al-mar'u min akhihi, ọ̀rẹ́ tí ọjọ́ kan tá ń pè ní ọjọ́ àlùkìyámọ̀, ọjọ́ tí ọmọ ó rí bàbá rẹ̀ tí ó sá, ìjọ tí ẹ̀gbọ́n ó rí àbúrò rẹ̀ tí ó sá, ìjọ tí ọkọ yóò rí ìyàwó rẹ̀ tí ó sá, ìjọ tí gbogbo àwọn tí ń jọ̀rẹ̀ síra wọn wọ́n dọ̀tá ara wọn jọ náà. Rántí ọjọ́ náà o. Mọ̀ yí pé ìjọsìn tí wọ́n ń sá fún nísìn lẹ́yìn Ramadan yìí tó pàtì, Àlùkùránì tí wọ́n ní kó mọ ké tó ké inú àwẹ̀ tó wá pàtì lẹ́yìn àwẹ̀ yìí, mọ̀ yí pé bá dijọ́ àlùkìyámọ̀, mọ̀ yí pé Àlùkùránì yóò sì pẹ̀rẹ̀ níjọ́ àlùkìyámọ̀ tó bá jẹ́ nìkan ní ké Àlùkùránì déédéé. Mọ̀ yí pé ìrun tó kí tó pàtì yìí, tó bá jásí pé ó jẹ́ nìkan tí tó ń padà ń kírun lẹ́yìn ìgbà tí Ramadan lọ, mọ̀ yí pé ìrun yìí lálákọ̀ọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ṣírò fún ẹ níjọ́ àlùkìyámọ̀. Bó o bá fi lè páàsì níbi ìrun lọ́lọ́run fi lọ́rọ̀ rẹ yóò fi lè ló fi lè páàsì àbí ló fi páàsì níwájú Ọlọ́run. Fakọ̀dà afúláhà wà á ń jàkàlà níbi wí, bó o bá lè páàsì níbi ìrun, ó sì jèrè níwájú Ọlọ́run. Ìrun tí ó fẹ́ jẹ́ kó jèrè níwájú Ọlọ́run, ìrun náà lọ pàtì láti inú ẹ̀hìn Ramadan yìí tó pàtì báyìí títí fi lọ fún lọ di oṣù 11 míì ni èyí. Ṣé Alukurani tó pàtì nísì tó tún ké mọ́ yìí, ṣé ó wà lórí ẹ̀ bẹ́ẹ̀ lórí pípa tì bẹ́ẹ̀ títí fódìdí oṣù kọ̀ọ̀kan 11 ni? Rárá o. Èyí tí mi fẹ́ sọ fún ẹ ní pé lọ́mọ dájú pé wa'budu rabbaka hatta ya'tiyakal yaqin tí àwọn olóòtú àwọn dòkítọ́rù àti wọn kà lẹ́ẹ̀kan, àyà Kùránì tí wọ́n kà fún wa yìí, ẹja mú àyà, ẹja mú un lò yìí pé àyà yìí ń sọ fún wa yìí pé ìwọ máa sin lọ́hùn títí kí ikú ó fi dé. Bàbá wa dòkítọ́rù, wọ́n bẹ̀rẹ̀ lọ́dọ̀ ọ̀kan náà àwọn bàbá wa àgbà, àwọn àfáà wa Ìmáàmù Ahmad.
Jazakumullahu khair.
Wọ́n ní mata rọ́ọ̀hà, báwọn èèyàn bá ń sin lọ́hùn, bí wọ́n ń sin lọ́hùn, bí Ramadan bá dé wọ́n ń sin lọ́hùn dáadáa nú ẹ̀, bí Ramadan bá ti tán lẹ̀ wọ́n làwọn gbà sinmi, àwọn ń sinmi. Wọ́n wá fi odidi oṣù 11 wọ́n làwọn fẹ́ fi sinmi, nítorí pé oṣù Ramadan oṣù wàhálà ni, oṣù sìpọ́ọ̀ ni, oṣù kìíní kan ni, wàhálà ti pọ̀jù nú ẹ̀. Nígbà táwọn ti ṣe wàhálà ní títí fóṣù kan ni, àwọn ò fi oṣù 11 tó kù àwọn ò fi sinmi. Wọ́n wá béèrè lọ́dọ̀ Ìmáàmù Ahmad pé mata rọ̀hà, ṣé ìsinmi wà ní ayé yìí? Ọ̀rà bí ìsinmi bá wà, ìgbà wo nìyẹn lè sinmi? Wọ́n béèrè lọ́dọ̀ Ìmáàmù Ahmad bẹ́ẹ̀. Ìmáàmù Ahmad sọ yìí pé ìgbà kò sí ní tá à ń pè ní ìsinmi láyé, ìsinmi ò sí láyé níbi ìjọsìn o.
Allahu Akbar.
Ìsinmi ò sí láyé, ìsinmi ò sí láyé níbi ìjọsìn. Bó bá jẹ́ nìkan tí ń gbàwẹ̀, bó bá jẹ́ nìkan tí ń gbàwẹ̀ náà, bó bá jẹ́ nìkan tí ń gbàwẹ̀, Ìwọ jẹ́ nìkan tí ó gbàwẹ̀ bẹ́ẹ̀ títí tó fi sílẹ̀ Ọlọ́run bá wẹ̀, tó fi sílẹ̀ Ọlọ́run bá wọ̀. Tó bá jẹ́ nìkan tí ń ká Alukurani, ìwọ mọ̀ sí ọ́ nídìí Alukurani kékeré. Imam Ahmad wa ń sọ yìí pé ìta ìgbà téèyàn lè sinmi inda awwali wadi'i qadamin fil janna. Ìgbà téèyàn bá gbé ẹsẹ̀ àkọ́kọ́ káṣà wọnú àlìjánná, ìgbà náà lè sinmi dé.
Ẹlẹ́kejì ò tí wọlé.
Ẹsẹ̀ ẹlẹ́kejì ò tí wọ̀. Awwal qadam, ńgbà téèyàn bá gbé ẹsẹ̀ wọ́ ṣáà lẹ́ẹ̀kan náà, àlèyàn ó ṣe alhamdulillahi pé ah, ìsinmi bẹ̀rẹ̀ wà yìí o. Gbogbo wàhálà tí mo ṣe, gbogbo ìjọsìn tí mo ṣe, gbogbo àwẹ̀ tí mo gbà, gbogbo náfìlà tí mo yàn lóru tí ń sinmi, gbogbo àwọn bákàlà pé àwọn àwẹ̀ rọ̀wátìb, Gẹ́gẹ́ bí àwẹ̀ Ìjọ àtìní àtijọ́ alamisi àti tijọ́ àràfà àti ti aṣúra àti mẹ́ta nínú oṣù òkè táǹpẹ́ ní àyàmùlì bíi.
Rawatib. Alhamis. mẹ́ta nínú
Gbogbo èyí tí mo gbà nínú àwẹ̀ wọ̀nyí, tí n fi oṣù kan lẹ̀ kí n má gbàwẹ̀ ńbẹ̀, tí n fi oṣù kan lẹ̀ kí n má kí Al-Qur'ani ńbẹ̀, tí n fi oṣù kan lẹ̀ kí n má ṣiṣẹ́ olóore ńbẹ̀, à ìsinmi rèé o. Ìsinmi ò sí láyé ńgbà téèyàn bá wọnú àlìjẹ́nà ní ìsinmi ó tó wà. Náà àwọn àfáà wọ́n tó wá sọ fún wa yìí pé kí ni ó kàn lẹ́yìn Ramadan? Ṣe rí Ramadan yìí, wọ́n sọ fún wa yìí pé madrasatun tarbawiyya ni, gẹ́gẹ́ bí n tí ìmáàmù wa Shakir tí wọ́n wí lẹ́ẹ̀kan. Lóòótọ́ madrasatun tarbawiyya ni. Ẹ̀kọ́ wo lèmi pẹ̀lú rẹ̀ rí kọ́ ń bẹ̀? Ẹ̀kọ́ náà báwo láti gbà mọ́ lò ó lẹ́yìn Ramadan? Àkọ́kọ́ náà ni pé wíwá Ramadan lọ́dọọdún, òwe ni wá ń pa fún wa. Òwe òní ń pa fún wa ní pé ń wá ń fún wa ní òye àti wáàsí ipe gẹ́gẹ́ bóun ṣe wá yìí o, tóun jẹ́ 29 àbọ́gbọ̀n tóun dágbére tóun fi lọ yìí, ẹ má jẹ́ kó fẹ́ẹ̀lì ìlú làákàyè tí yín náà pé bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ẹ lò ayé. Bẹ́ẹ̀ náà ṣe wáyé yìí, ẹ má gbàgbé pé lójijì lẹ́yìn náà ẹ kó láyé ńjọ́ kan. Ẹni tí bá wá mọ̀ yìí pé lójijì lòun wáyé, lójijì lòun ó kó láyé, ẹ dákun, kí ló yẹ kẹ́ńtà òun máa ṣe? Ṣe bí n tó fẹ́ fi lọ jábọ̀ níwájú ẹni tó dáa tó fẹ́ lọ ọ̀dọ̀ rẹ̀ lójijì ńjọ́ kan, láì já sí pé yóò gbọ́ tì látọ̀dọ̀ ẹnìkan, ṣe bí iṣẹ́ ẹnì tó fẹ́ fi lọ jábọ̀ ní ló yẹ kó mọ sáré rẹ̀. Àjá sí wípé èmi a máa sọ fún yín pé inna lana fi inqida'i Ramadan ibratun wa 'iza. Nínú lílọ Ramadan tí Ramadan náà lọ, wáàsí ní ti fẹ́mi pẹ̀lú rẹ̀ pé ìwọ náà ó kó láyé ńjọ́ kan. Bí Ramadan ṣe wáyé tó wá bá wa láyé tó fi wálẹ̀ tó lọ, òwe ní pa fún wa. Bẹ́ẹ̀ ò lè wọ́ pẹ̀lú èmi pẹ̀lú rẹ̀, báwo la ṣe gbà táàfi jẹ́ kíni, táàfi mọ mú òwe yìí, táàfi mú un lò, bàbá fi mọ mú un lò, á lè mọ sáré sídìí ìjọsìn Ọlọ́run tá a fẹ́ gbé wọnú sáré.
Jazakumullahu khair.
Naam, lẹ́yìn wá gbà náà, nínú nǹkan tó yẹ kémi pẹ̀lú rẹ̀ ká ṣe nínú ká ṣe lẹ́yìn Ramadan, al-istiqamatu ala din. Má jẹ́ kémi pẹ̀lú rẹ̀ ká tasẹ̀ àgẹ̀rẹ̀ kó lórí ẹ̀sìn. Pípọ̀ nínú àwọn mùsùlùmí lónìí, màá rí dọ́kítọ́rù, pípọ̀ nínú àwọn mùsùlùmí lónìí, wàláhì, bóyá lọ́dọ̀ tiwa, wọ́n sì rò pé kìí ṣe ọ̀dọ̀ tiwa nìkan, Ó kárí ayé.
Ó kárí.
Pípọ̀ nínú àwa mùsùlùmí adúnímọ̀ ìsìn lọ́hùn sám nínú Ramadan. Gbogbo ẹni tí máa ń dífá, tí máa ń lọlé onífá, ẹ rí pé tí Ramadan bá dé, wọ́n sá òkè ẹ̀, wọ́n dà dúró, wọ́n ní, "Ah, oṣù Ramadan ti dé, ẹ̀yin fẹ́ dífá nínú Ramadan." Àtẹni tí ń dáa fún yàn, àtẹni tí wọ́n ń dáa fún, tí ń lọ báyàn pé dáa fún mi, gbogbo wọn pa wọ́n mọ́ra, wọ́n sà ń jásí pé wọ́n láwọn dúró lórí ẹ̀sìn kọ́nù. Ajá sí pé ọmọ Ramadan ni wọ́n nìyẹn, wọ́n yìí ṣe ẹni Ọlọ́run. Èyí tí wọ́n fẹ́ sọ ní pé al-istiqamatu ala din. Ẹ dákun, gbogbo àwa mùsùlùmí, ẹ já dúró lórí ẹ̀sìn, ẹ já dúró lórí ẹ̀sìn Islam, ẹ má já yẹ̀ kó lórí ẹ̀sìn Islam, nítorí pé pípọ̀ nínú àwa mùsùlùmí lónìí àti dẹlẹ́sìn míì o. Pípọ̀ nínú àwa mùsùlùmí láti ní aṣọ ẹ̀sìn míì lọ́wọ́. Ìṣòro wo ní ń lé wa? Àwọn ẹni tá ń lọ ọ̀dọ̀ wọn náà, àwọn náà ní tiwọn náà. Kò sẹ́nìkan tí ń bẹ láyé tí ò ní problem. Kálukú náà ló ní nǹkan tí ń yan nínú ilé rẹ̀. Àmọ́ ẹni tá ń lọ bá, tá a wá pa ẹ̀sìn tiwa tì, tá ń lọ bá òun lórí ẹ̀sìn tiẹ̀, àwa làdúró ti ṣe lórí ẹ̀sìn o. Mo fi ń sọ fún wa pé ba'da Ramadan la budda an nastaqima ala dinina. Ẹ dákun, gbogbo àtàjẹ́ mùsùlùmí, mùsùlùmí mo là ń bá wí pẹ̀lú wáàsí yìí o. Ya ayyuhal ladzina amanu tí Kùránì wí, kutiba alaykumus siyam, tí Al-Kùránì wí mò ń tẹ̀lé o. Al-istiqamatu ala din. Ẹ jẹ́ kémi pẹ̀lú yín kí a dúró ṣinṣin lórí ẹ̀sìn Islam.
Gbogbo ohun tí ẹ̀sìn ń fẹ́ lọ́dọ̀ wa, tí ń tọrọ lọ́dọ̀ wa, tọ́lọ́hun tọrọ lọ́dọ̀ wa pé ká ṣe nínú ẹ̀sìn, ẹ̀já tẹra mọ́. Lẹ́yìn ìgbà tí Ramadan náà lọ yìí, ẹ má jẹ́ á lọ ilé ẹlẹ́sìn míì, ẹ má jẹ́ kí ìṣòro kan ó ti wà lọ́bẹ̀ o.
Jazakumullahu khair. Akí ìmáàmù wa fún àwọn àlàyé oníyebíye tí wọ́n sọ fún wa. Pàtàkì a gbọ́ nípa àǹfààní tí títàn Ramadana, àǹfààní tí a rí ń bẹ̀ náà ni wípé títàn Ramadana ń sọ fún wa wípé báwa náà ṣe tán ni o. Àwẹ̀ Ramadana dé bíi wípé kò ní lọ, ń lọ lẹ́yọ̀kọ̀ọ̀kan lẹ́yọ̀kọ̀ọ̀kan lẹ́yọ̀kọ̀ọ̀kan, àti wá bọ́ sínú ṣàwálì náà nísìnyí, bóun náà ó ṣe máa tán díẹ̀ díẹ̀ díẹ̀, á bọ́ sínú Zulqa'da, òun náà ó tán díẹ̀ díẹ̀, Zulhijja, òun náà ó tán díẹ̀ díẹ̀ díẹ̀. Òwe ní ń pa fún wa wípé báyìí náà ni ọdún orí yín yóò ṣe tán. Wáàsí ńlá ni o, tí pípọ̀ àwọn èèyàn ò ṣàkíyèsí ẹ̀. Ẹ ṣeun imam. Nínú Ramadan, àwọn pípọ̀ nù iṣẹ́ olóore lọ́lọ́wọ́n bá ṣe ní ẹ̀tọ́ fún wa, ṣùgbọ́n mùsùlùmí ò mọ̀ wípé àwọn ohun tí Ọlọ́wọ́n bá ṣe ní ẹ̀tọ́ wípé ẹ ṣe nínú Ramadan, báyìí náà ni ó ṣe lẹ́tọ̀ọ́ fún wa wípé ẹ ṣe bí Ramadan ọba kò ń lẹ̀. Àwọn nǹkan wà tí Ọlọ́wọ́n bá sọ fún wa wípé ẹ jìnnà sí, táwa náà fúnra ara wa à ń jìnnà sí nígbà tí Ramadan ń bẹ. Àwọn kinní yìí, ṣénú Ramadan nìkan ni Ọlọ́run ọba sọ wípé kẹ́ ẹ jìnnà sí ni? Tó èèmọ̀ ní káwá sọ wípé àwọn ohun tí a jìnnà sínú Ramadan nígbà táwọn àwẹ̀ kò ń lẹ̀, àtúntún padà sí ìdí ẹ̀. Ìmáàmù Shakir, Ọlọ́run bá kẹ́yìn, gẹ́gẹ́ bí ó ṣe wá nínú abala ìpàdé wa tó wá lọ nípa wípé nínú àmì tá a fi ń mọ pé Ọlọ́run ọba gbaṣẹ́ náà ni iṣẹ́ eré téèyàn ń ṣe, kéèyàn dún ní mọ̀ kó mọ̀ ṣe, kéèyàn mọ̀ fi ń lẹ̀, èyí téèyàn sì fi ń lẹ̀ níṣẹ́ ìbàjẹ́, kéèyàn sì kéèyàn fi ń lẹ̀, kéèyàn mọ̀ padà ń di ẹ̀ mọ́. Ìmáàmù, ẹ bá yẹn ìnà náà bẹ̀yẹn fún àwọn ẹni tí wọ́n ń gbọ́ wa, àbí lọ́dọ̀ àwọn ẹlòmíì tó jẹ́ wípé wọ́n mọ Ọlọ́run nínú àwẹ̀, bí àwẹ̀ bá tán wọn ò mọ Ọlọ́run. Bismillah.
Alhamdulillah, akí àwọn dòkítọ́rù wa, kí Ọlọ́run bá lè kí ọlá kọ́mọ́ṣà ìbá dúró tì Lérí ìbéèrè tí ẹ béèrè yìí, ọ̀rọ̀ kan ni tó jẹ́ pé ó kọni ní ominú, ìmọ̀ ń ba nínú jẹ́ wípé ká máa rá àwọn èèyàn tó jẹ́ pé nínú Ramadan àwọn wà dáadáa, tó ṣe pé níkẹyìn ìgbà tí Ramadan bá lọ bùṣe, kárí pé wọ́n tún padà sí rí aburú tán ti wà tẹ́lẹ̀.
Jazakumullahu khairan.
Ọlọ́run bá pè wá sí àkíyèsí nínú Al-Qur'an. Ọlọ́run ní wa la takunu kallati naqadat ghazlaha min ba'di quwwatin ankatha. Ọlọ́run bá sọ fún wa pé ẹ má dàbí arábìnrin kan. Ọ̀rọ̀ arábìnrin náà ó dà gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó ṣe pé ó máa ń hun aṣọ àrán. Ẹ máa ń pè aṣọ àrán, okùn kọ̀ọ̀kan láàmà kì bọnú ẹ̀ báyìí, láàmà kì bọnú ẹ̀ báyìí, àmà kì bọnú ẹ̀ báyìí. Níkẹyìn ìgbà tó wá kí gbogbo ẹ̀ bọnú ẹ̀ tán, ó kàn tó wá fa gbogbo ẹ̀ ni, gbogbo ẹ̀ kàn tó tú dànù.
Ó tu.
Subhanallah.
Gbogbo wàhálà tó ṣe.
Gbogbo wàhálà títí ń ṣe láti látàárọ̀ bọ̀.
Àìmọye ọjọ́.
Àìmọye ọjọ́.
Ó sì fi ṣẹ́jú lẹ̀ káfí.
Láàrin ìṣẹ́jú kan yóò sì bà gbogbo ẹ̀ jẹ́. Jàmá, àgbọ́dọ̀ jẹ́, àgbọ́dọ̀ wà bẹ́ẹ̀. Ó dà gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó yẹn pé ó kọ́lé ni, ó gbé premier étage, ó gbé deuxième étage, troisième étage, ó wá gbé wá dénjọ́ kan, ló wá ní gbogbo eléyìí tí mo kọ́, ẹ bá mi fi tìrátẹ̀ wò dànù. Òun ni àpèjúwe rẹ̀ dà gẹ́gẹ́ bí ẹni tó ṣe pé ó ń gbàwẹ̀ Ramadan, Ramadan lọ tán, ó padà fi gbogbo ohun tí ń ṣe ní ìjọsìn ó fi ilẹ̀, tó jẹ́ pé aburú ló padà mójútó.
La ilaha illallah.
Ó yẹ pé ká gbìyànjú, jama, ó yẹ pé ká gbìyànjú ká wọ àárín yìí dáadáa. Báwo la ṣe fẹ́ ṣe gbà tá a ní ṣe kíni o, tá a ní kọ́lé tán tá a tún padà wo, tá a ní hun aṣọ tán tá a tún wá padà ṣe kíni o, tá a tún wá padà gba gbogbo ẹ̀ jẹ́? Jẹ́ kí gbogbo ládàá ta ti níyì tó ti wà ńlẹ̀ fún wa yìí, báwo la fẹ́ ṣe gbà tá a fi ní ṣe kíni o, tá a tún ní pẹ́ẹ́dì gbogbo ládàá náà? Ẹ̀rí pé nínú àwọn ìbéèrè tí àwọn bàbá wa dòkítọ́rù tí wọ́n béèrè, ó ní wípé tí Ramadan bá lọ ní bí tí Ramadan ṣe lọ yìí, àwọn ìjọsìn kan ta ti ń ṣe tẹ́lẹ̀ nínú Ramadan, Gẹ́gẹ́ bí pé ká máa yan, ká máa ṣe kìyàmù layl. A rí pé kìyàmù layl yìí lọ́dọ̀ Ọlọ́run ọba ipò ẹ̀ gangan. Kódà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó yòǹbo rẹ̀ fún wa, ó gbé tóbi fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ tó gbajúmọ̀ lọ́dọ̀ àwọn àfáàní. Ànábì sọ fún wa pé alaykum bí qiyamil layl. Ànábì ní ẹ mójútó ìmá ṣe kíni o, ìmá jí lóru, ìmá dúó ṣẹ̀sìn fọ́lọ́hun lóru, fa innahu da'bu salihin, nítorí pé eléyìí ni nínú ìwà àwọn ẹni rere, nínú táwọn ẹni rere máa ń dún ní mọ́ ni. Ìwọ náà fẹ́ sọ nísìn, wọ́n bá fẹ́ ka àwọn ẹni rere nísìn, ìwọ náà ó ń dáwọ́n pẹ́ ẹni rere lèmi náà. Ramadan lọ tán, ò ṣe kìyàmù layl mọ́, kí ló ṣe ẹ́, ọmọ ìyá mi? Ànábì ní kódà muqarribatun ilallah, ìhun tá a mọ̀ sí kìyàmù layl yìí ní ọ̀kan náà àwọn tó ṣe pé máa ń múni súnmọ́ Ọlọ́run ọba ni nínú ìjọsìn. Jẹ́ pé ẹni tí ń wá àti súnmọ́ Ọlọ́run, tí ń wá láti máa jẹ́ pé gbogbo ohun tó fẹ́ máa nawọ́ bàbá yìí gẹ́gẹ́ bí pé Ọlọ́run nawọ́ bá ni, irú ẹni báyìí gbọ́dọ̀ gbìyànjú kó jẹ́ ẹni tó ṣe kíni o, tí ó jẹ́ pé yóò máa ṣe kìyàmù layl. Jẹ́ pé tahajjud kò tán sínú kíni, kò tán sínú Ramadan. Kódà wọ́n ní ká máa jí lóru ni mukaffiratun lisayyi'at, ìmọ̀ ń jẹ́ sábà bí ìpẹ̀ṣẹ̀ rẹ̀, bẹ́ẹ̀ náà ni máa ń mú ẹrú jìnnà sí ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ náà ni gbogbo ohun tí ń jẹ́ àárẹ̀ burúkú tí ń bẹ lára yóò máa ṣe kíni o, yóò máa fọ́ dànù. Jama, ẹ má jẹ́ àfi ṣeré o. A rí i pé bá ṣe wọnú Ramadan, ẹni tí Kùránì ẹ ti bú tẹ́lẹ̀ tó jẹ́ pé eruku ti kún eré ẹ̀ dáadáa, ó gbé ó gbọ̀n dáadáa, dákun ọmọ ìyá mi, gbà tí Ramadan lọ mọ́ tó lọ yìí, má jẹ́ kó tún bu mọ́, gbìyànjú kó má ká, gbìyànjú kó má ká, nítorí pé Ọlọ́run sọ fún wa pé Kùránì yìí anzalnahu mubarakan, asọ̀ọ́kalẹ̀ ní tíra tó jẹ́ pé ó lálùbáríkà ni. Jẹ́ pé ẹnikẹ́ni tó fẹ́ ní àlùbáríkà, tó fẹ́ ní ìbùkún nù gbèsè ayé rẹ̀, kí ló yẹ pé kó máa ṣe, ọmọ ìyá mi? Kó máa ka alukur'an, kó máa ka alukur'an. Kì í ṣe pé kó máa ka alukur'an nínú Ramadan nìkan. Táwa fẹ́ lọ wo nù táwọn ẹni rí, ẹgbọ́n pé lóṣù kọ̀ọ̀kan o, wọ́n máa ń parí alukur'an ẹyọ kan. Lóṣù kọ̀ọ̀kan o, wọ́n máa ń parí alukur'an ẹyọ kan. Tí Ramadan bá wá dé, wọ́n lè ní ẹlòmíì parí mẹ́ta, wọ́n lè ní ẹlòmíì parí mẹ́rin, wọ́n lè ní ẹlòmíì parí márùn, wọ́n lè ní ẹlòmíì parí 10 nínú Ramadan nìyẹn. Kò túmọ̀ sí pé wọ́n yí ka alukur'an ní ìgbà tí Kódà nínú alukur'an Suratul Furqan, Anabiya Muhammad sallallahu alayhi wa sallam ó ké gbàǹjarè lọ́ba Ọlọ́run, ó ní ya Rabbi inna qawmi tahadhu hadha al-Qur'ana mahjura.
Ramadan bá lọ.
Bí àwọn èèyàn ti sọ Qur'ani, wọ́n ti sọ Qur'ani di Wọ́n ti yàn án lódì, wọ́n kàn jónú sẹ́gbẹ̀ẹ́ kan ni wọ́n kà á mọ́.
Wọ́n ti yàn án lódì.
Àwọn afáwa Ibn Kathir rahimahullah, wọ́n ní ọ̀nà tá ń gbà fi yan Qur'ani lódì ó pọ̀. Ìwọ tó máa ká tó jẹ́ gbọ́ máa ń gbọ́ tẹ́lẹ̀ nínú Ramadana ni, ó tún gbọ́ máa ń gbà tí Ramadana lọ, ó yàn án lódì ni. Ká má lo òfin inú Qur'an, ìyẹn yan Qur'ani lódì ni. Kódà kó máa kà á, tí o bá ti lo òfin rẹ̀, ó ṣe kí ni o, ó yan Qur'ani lódì ni. Ká tó wá sọ ẹni tó yẹn pé ó máa kà, ó ha, àmọ́ gbà tí Ramadana dé ń kà, gbà tí Ramadana ti lọ, ó ti gbé kalẹ̀. Ká má wà báyìí o, nítorí pé ẹjọ́ wa lọ́lọ́run lànàbì lọ fi sùn Ọlọ́run ọba àlekè ọlá. Jama, níkẹyìn náà, nínú tó yẹn pé ká mọ̀, á rí i pé nígbà tí Ramadana dé, tó bá ti dago mọ́gíríbì báyìí, oúnjẹ máa ń kọlu oúnjẹ máa sí ni. Bí oní aládàpọ̀ bá ń gbé tiẹ̀ wá, onímọ̀ká oní náà máa gbé tiẹ̀ wá, oníkókó máa gbé wá, àpọ́n tútù ó máa wá, eléyìí ó máa wá lọ́tún, eléyìí ó máa wá lọ́sì. Gbogbo àwọn ìtàn jẹ́ àwọn aláìní, wọ́n wà nù kíni, wọ́n wà nù yùngbà. Ah, oṣù wúrú, oṣù wo leléyìí, kóṣù yìí má tẹ̀ lọ́mọ́. Ọ̀dà Ramadan ti lọ báyìí o, àwọn aláìní wọ́n ti kó sí rònú báyìí. Wọ́n ti ń ronú pé oúnjẹ ẹ̀ka tá a máa ń jẹ lójúmọ́ tẹ́lẹ̀, tó jẹ́ pé àkòtẹ́ yìí wà kì í dáa lójú pé ojoojúmọ́ gan lára á rí ẹ̀yọ̀ kan jẹ, wọ́n tún ti padà sí rí bẹ́ẹ̀ nísìn. Báwo lèmi àti yín fẹ́ ṣe gbà tí òfin ní rí bẹ́ẹ̀ fún wọn? Jẹ́ pé Ramadan oṣù sàárà ní lóòótọ́, àmọ́ kò túmọ̀ sí pé sàárà tán nínú Ramadan. A rí i pé nígbà tí a fẹ́ parí Ramadan, Ọlọ́run bá pa wá láṣẹ ń pé ká yan zakatul fitr. Bẹ́ẹ̀ ni zakatul fitr lọ́wọ́ ní ká yàn ní ìgbà tí kíni o, nígbà tí àwẹ̀ bá fẹ́ parí. Àmọ́ zaka owó fún ìwọ tó lówó tó ń kó tó ń rí mọ́lẹ̀, kódà ẹlòmíì wọ́n sọ wá sọ tẹnìkan fún mi níjọ́ kan, wọ́n ní owó pọ̀ lọ́dọ̀ ẹ̀ débi pé níjọ́ yóò mú ọjọ́ kan ni kò ní lọ bí kankan, yóò wà lọ sa sẹ́rí ìdálókè. Subhanallah. Jẹ́ pé owó ti pọ̀ títí ó wá ń bu, yóò máa lọ sa eléyẹn sórí ìdálókè. Kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Bá a ṣe ń sa ni ká gbìyànjú ká máa ṣe kíni o, ká máa yọ ẹ̀tọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ Ọlọ́run kó nínú rẹ̀, nítorí pé àìyọ òróòró Kó nínú ẹran ló mú ẹran àtijọ́ sí tó fi ṣe kíni o, tó fi kóró.
Bàjẹ́ tó fi kóró.
Jẹ́ pé ká gbìyànjú ká mójútó àwọn kinní yìí. Jẹ́ pé zaka ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn ìjọsìn tá à ń ṣe tẹ́lẹ̀ nínú Ramadan, ká gbìyànjú ká mójútó dáadáa, kọ́lọ́mọ bá àlékè ọlákùnmọ́ṣẹ́ ìgbà lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Nínú àwọn ìjọsìn yìí bó ṣe pọ̀ tó, àwọn àwẹ̀ ń bẹ ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́ tó jẹ́ pé ọ̀kan kọlù kan ni. Kódà ìjọ mi ó wà tó jẹ́ pé ọjọ́ náà kan náà ni lẹ́ndì ó bọ́ síjú Àràfá, àwẹ̀ méjì pọ̀ nìyẹn. Wọ́n tún ní ó tún wá bọ́ sí àwọn àwẹ̀ mẹ́ta tá a máa ń gbà lóṣù kọ̀ọ̀kan. Ẹ dákun tí ọ̀rọ̀ ẹja mójútó gbogbo eléyìí ń tọ́ka fún wa pé kí ni o, a gbọ́dọ̀ gbìyànjú ká mójútó ìjọsìn wa, kọ́lọ́mọ bá àlékè ọlá ọmọọṣẹ́ ìgbà ní ìjọsìn lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa.
Alhamdulillah, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì kí àwọn ìmáàmù wa méjèèjì, ìmáàmù Salih àti ìmáàmù Shakir.
Jazakumullahu khairan.
Ọ̀rọ̀ pọ̀ tí wọ́n sọ nípa kí ló kàn lẹ́yìn ààwẹ̀ ní ìwọ̀nba ṣókí. Wọ́n sọ fún wa wípé nígbà ààwẹ̀ dé, akọ́ra wa sórí wípé ká sá fún àwọn ìwà tí ò dáa, ká gbìyànjú ká máa bá lọ bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà tí ààwẹ̀ lọ tán. Wọ́n sọ fún wa wípé nígbà ààwẹ̀ dé, a gbìyànjú, à ń ṣe gbogbo ohun tí Ọlọ́run ọba ṣe ní ọ̀rọ̀ yẹn fún wa lásìkò ààwẹ̀ ń lọ, ká gbìyànjú ká máa bá lọ bẹ́ẹ̀. Wọ́n ní nígbà tí ààwẹ̀ dé, a kọ́ ara wa sórí ká gba ààwẹ̀. Ààwẹ̀ tí wá ń lọ nísìnyí, ààwẹ̀ tán, a bọ́ sínú shawal. Ǹjẹ́ wọ́n ti gba sítù shawal àbó ò tí ì gbà? Ààwẹ̀ tán, alamisi ń bẹ, ìjọ àtìníní ń bẹ, mẹ́ta nínú oṣù ń bẹ, ààwẹ̀ àràfá yóò padà wá, ààwẹ̀ aṣúra yóò padà wá. Ká gbìyànjú ká rí pé a gbà á. Nígbà táwẹ̀ dé, akọ́ra wa sórí kákírun jàmá. Àwẹ̀ tí wá lọ nísìnyí, báwo la ṣe máa kírun jàmá lákòókò ẹ̀? A máa kí àṣùbà níjàmá, àyílà níjàmá, àsírí níjàmá, bá a ṣe ń kí nígbà tí àwẹ̀ ń bẹ ńlẹ̀. Àwẹ̀ ti wá tán, àárín ní mọ́sálásí mọ́, ẹ gbìyànjú ẹ máa wá. Wọ́n jẹ́ àmọ̀ wípé nígbà àwẹ̀ ń bẹ, à ń rí àwọn èèyàn tí wọ́n ń dìde lóru, wọ́n ti regílà agogo wọn, aago 3 yóò dìde, aago 2 yóò dìde. Àwẹ̀ ti wá lọ nísìnyí, ǹjẹ́ ẹ tún kù tẹ́ ẹ tún dìde? Kódà kó jẹ́ rákà 2, ǹjẹ́ ń kí nígbà tí àwẹ̀ lọ tán? Wọ́n jẹ́ oyé wa wípé nígbà àwẹ̀ dé, àwa tá a mọ kéwú, à ń ké Alùkùránì, ẹni parí mẹ́ta, ẹni parí mẹ́rin, ẹni tí ò mọ kùránì ń gbọ́ Alùkùránì. Àwẹ̀ ti lọ, abọ́sẹ́yìn àwẹ̀ nísìnyí, ǹjẹ́ a padà ń gbọ́ Alùkùránì àbí a tún padà gbọ́ orin tá à ń gbọ́ tẹ́lẹ̀? Nígbà àwẹ̀ dé, a rí wípé à ń ṣe àdúà, adarí ọkàn wa sọ́dọ̀ Ọlọ́run. Àwẹ̀ ti wá lọ, ṣé a ní nǹkan tá a tún béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba mọ́ nígbà tí àwẹ̀ lọ tán? Àwọn àfáà ń jẹ́ oyé wa wípé nígbà tí àwẹ̀ dé, à ń ṣe sàárà, à ń gbóúnjẹ lọ mọ́sálásí. Àwẹ̀ ti lọ, ǹjẹ́ àwọn tí aláìní tí ń bẹ ní àdúgbò wa nígbà tí àwẹ̀ lọ tán? Àwọn àfáà jẹ́ oyé wa nínú ọ̀rọ̀ wọn wípé nígbà tí àwẹ̀ dé, àsokùn ẹbí pọ̀, arántí àbúrò bàbá, agbéúnjẹ lọ fún, arántí àbúrò ìyá, agbéyẹsì lọ fún. Àwẹ̀ ti wá tán, ṣáàjẹ́ kébi mọ́ pa nígbà tí àwẹ̀ lọ tán ni. Àwọn àfáà ń jẹ́ oyé wa wípé nígbà tí àwẹ̀ dé, à ń lọ tafsir, à ń gbọ́ wáàsí. Àwẹ̀ ti wá tán. Nígbà tí àwẹ̀ tán, ṣáà ní lọ wáàsí mọ́, ṣáà ní gbọ́ wáàsí mọ́ ni? Nígbà tí àwẹ̀ dé, a ṣe sùúrù, kọ́dà bẹ́ẹ̀ yẹn bá gbọ́ wá lẹ́jọ́ àyíbájà. Àwẹ̀ tán, Oní àfàfàkórí inni sa'im.
Inni sa'im.
Àwẹ̀ tí wá tán nísìn, ẹni tí à ń ṣe sùúrù fún tẹ́lẹ̀ yìí, abẹ̀rẹ̀ sí máa bájà. Nítorí bẹ́ẹ̀, ká mọ̀ wípé gbogbo ohun tá à ń ṣe nígbà tí àwẹ̀ ń bẹ ńlẹ̀, ó kù tí ń jẹ́ ọ̀rọ̀ yẹn nígbà tí àwẹ̀ lọ tán o. Ọlọ́run kí kó mọ̀ fún wa ṣe o, mọ̀ ṣe wá lẹ́ni tí yóò jẹ́ ẹni àwẹ̀ tí ò ní jẹ́ ẹni Ọlọ́run. Ẹni Ọlọ́run ni kò ṣe wá. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam taslima kathira. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر.
A dúpẹ́ fún Ọlọ́run. A kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé níbi tí ẹ ti ń gbọ́ wa lórí Sunna TV tí ó jẹ́ ti èdè Yorùbá, èdè káàrọ̀ òjíire, tí wọ́n ń gbé ètò ẹ̀sìn, ètò ọ̀rọ̀ Ọlọ́run, ètò ọ̀rọ̀ Ànábì wa Muhammad tí wọ́n ń gbé sórí afẹ́fẹ́ ní gbogbo ìgbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹlifíṣàn, kódà tó fi mọ́ orílẹ̀-èdè ọ̀dọ̀ wa lọ́hùn Nàìjíríà, inú Ramadan ni ẹ máa gbọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ alukurani, ọ̀rọ̀ hadith. Àmọ́ Sunna TV, gbogbo ìgbà, gbogbo ìgbà, orúkọ yẹn náà ní rò Sunna TV tí ń sọ tó jẹ́ ti Yorùbá, tí wọ́n ń gbé ohùn sáfẹ́fẹ́ láti ìlú Kotonu ní orílẹ̀-èdè Benin pẹ̀lú èdè abínibí, èdè tí ẹ̀ ń gbọ́ mi yìí, tí mò ń sọ tẹ́ ẹ fi ń gbọ́ mi yìí lédè káàrọ̀ òjìire, lórí pé kí ni kí tọlọ́hun àti tànàbí Muhammad sallallahu alayhi wa sallam kó lè máa lọ òkè. Àwa tọrọ fún wọn kọ́lọ́n kó bá wa lo àyà rẹ̀ fún ẹ pé wa rafa'nahu makanan aliyya. Àwọn tí wọ́n gbé lẹ̀ tí wọn ò fi gba owó lọ́dọ̀ ẹnìkan, wọn ò gba ìpolówó sórí ẹ̀. Ìwọ tó wàá máa wo ètò tí ń lọ lórí ẹ̀, àwa dàbí ẹni tí wọ́n ní kó wá jẹ sàárà tó ní ọjọ́ súnmọ́. Wọn béèrè kankan lọ́wọ́ wa, kákan tẹ tẹlifíṣàn ká sì máa wo Sunna TV lọ. Ẹ̀kọ́ ayé, ẹ̀kọ́ tọ̀run, ẹ̀kọ́ tọlọ́hun, ẹ̀kọ́ tànábì wa Muhammad, ẹ̀kọ́ téèyàn fi ṣoríire ayé àti ti ọ̀run, òun ní bẹ lórí ètò Sunna TV. Báyé ti dà yìí, a ní ìdírú Sunna TV. Kódà a fẹ́ kó ní branch káàkiri sí i, torí pé gbogbo ohun tí yóò mú èèyàn là lọ́dọ̀ Ọlọ́run lórí ọ̀rọ̀ ayé àti tọ̀run, Ọlọ́run kó jẹ́ àlà o, Ọlọ́run kó jẹ́ àlà o, Ọlọ́run kó jẹ́ àlà o. Àwọn tí wọ́n gbé ètò yìí kalẹ̀, Ọlọ́run kó bá wa kún wọn, Ọlọ́run kó bá wa kún wọn. Ọlá subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Torí ìdí eléyìí, Sunna TV Yorùbá òun ni kẹ́ ẹ máa wò, ẹ má gbé kúrò ń bẹ́ẹ̀.
Sunna TV Yorùbá, ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.